Rahim. Kí olóríire ó gbé títóbi fún Ọlọ́run.
Allahu Akbar.
Ẹlẹ́kùn inú mi ó dùn bàbá lè gbé Ọlọ́run tóbi jù báyìí lọ.
Allahu Akbar.
Ẹ̀dá kọ̀ọ̀kan ló ní ọjọ́ bẹ̀rẹ̀. Ẹ̀dá kọ̀ọ̀kan sì fẹ́ ọkọ̀ yóò ní ọjọ́ òpin. Bàbá bẹ̀rẹ̀ oúnjẹ àfi ká parí ẹ̀, bá parí ẹ̀ bóyá wá yóò ni.
Allah.
Kọ́ wá pé láti ọdún tó lọ ní lágbáyà ti wọlé ẹ̀wẹ̀ kọ̀mọ̀ wẹ̀ tán. Ẹni pé kò sí bẹ́ẹ̀ dà kan. Láti 2018 tó ti wọ tọ́ílẹ̀tì, kọ̀mọ̀ tọ́ílẹ̀tì tán. Ìtumọ̀ sí pé bó ti léwu kí nǹkan kó dùn mẹ́ta àbí kó dùn mọ́ tó yóò nígbà tí ó wọ bẹ̀, yóò sì nígbà tí ó jáde.
Allah.
Ọlọ́run nìkan ni ò lásìkò tó wọnú ọlá.
Allah.
Kò sì ní jáde nínú ọlá àti ògo nígbà kankan. Tọ́ bá mọ̀ pé tọlọ́run lọ́lá, tọ́ mọ̀ pé tọlọ́run lògo, ẹja gbé tó fọlọ́run lẹ́ẹ̀mẹ́ta.
Allah. Allah. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar kabira.
Àbí ṣé nǹkan kan wà tí ẹ̀dá máa bẹ̀rẹ̀ tí wọ́n pé wọ́n ìjọ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bì báyìí wọn ò bì tán o.
Allah.
Bẹ́ẹ̀ bí ọba tán, òun kọ́ padà tán. Ọlọ́run nìkan lọ́ba tí ń bẹ bẹ́ẹ̀.
Allah.
Ọba tó wà bẹ́ẹ̀.
Allah.
Ọba tí ń jẹ́ bẹ́ẹ̀. Tí ó sì máa jẹ́ bẹ́ẹ̀ lọ.
Allah. Allah.
Bọ́lọ́run bá ń jẹ́ olóore rẹ, bọ́lọ́run bá ń jẹ́ aláàánú rẹ, ẹ dákun ẹ pariwo Allahu Akbar.
Allahu Akbar. Inna dina Muhammadin wa kitabahu akwa wa akwa mukila.
Ẹ dákun láàrin ìṣẹ́jú díẹ̀, ṣé ẹ ń gbọ́ tí ń wí?
Ahyakumullah.
Oyún. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa oyún. Ká fi mọ̀ bọ́lọ́hun ṣe tó.
Allah.
Bó tiẹ̀ jẹ́ pé kò kúrò nínú ọkàn wa pẹ̀lú bó ṣe tó. Ṣùgbọ́n a máa gbàgbé nínú òrí wa torí bí wọ́n ṣe dá ọmọ èèyàn. Ọlọ́run, ìwọ náà ni o.
Allah.
Àkọ́kọ́, hamlu. Oyún ni Lárúbáwá ń pè bẹ́ẹ̀. Àṣẹ oyún kò sí agbára rẹ̀ lọ́wọ́ ẹ̀dá kan. Wàláhì ọwọ́ Ọlọ́run ló wà.
Allah.
Bàbá ní kò sí àdọ́gbọ́n sí oyún, kò sí lọ́dọ̀ ẹ̀dá kan, àṣẹ rẹ̀ sí lọ́wọ́ ẹnìkan kan wọ́n lọ́nà wà.
Ṣé wá rí bí oyún ṣe wá lójú wa táwọn pé ó fún lóyún?
Allah.
Agbára kọkùnrin ó kíyàn mọ́lẹ̀ ọmọ fún yàn lóyún o. Agbára Ọlọ́run ní ń bẹ níbi oyún.
Allah.
Kì í bá ti là wa, ìbejì méjì là máa ń múlé wa, ìkànnì ká tó súnmọ́ ó ti doyún Ọlọ́run bàbá wa bàbá Ọlọ́run nírọ́ ni.
Gbogbo yẹn o, Ọlọ́run kan ẹ̀jọ́ jẹ yín lọ́wọ́ ni o. Ọlọ́run ló ní àṣẹ oyún torí pé àti wáyé ẹ̀dá ọwọ́ Ọlọ́run nìkan ló wà.
Allah.
Yasalunaka ani ruh.
يسألونك عن الروح قل الروح من أمر ربي.
Torí wípé tí oyún bá ti dúró lára, wọ́n fẹ́ ẹ̀mí sóyún lóyún ó fi máa dàgbà. Àṣẹ ẹ̀mí tí máa dára oyún tó fi pé ó ń kíkì kò ságbára rẹ̀ lọ́wọ́ ẹ̀dá kan, ọwọ́ Ọlọ́run ni. Kódà sọ́rọ́gẹ́sì ni o. Ṣé pé ọ̀nà míì wà nísìnyí tí wọ́n tún fi ń wá oyún? Torí wípé kò ní sọ́mọ láìsóyún. Níbi Ọlọ́run di gbogbo wa papọ̀ sínú. Níbi pé kò ní sọ́mọ láìsóyún. Ló fi jẹ́ pé gbogbo ẹni tí ń bá ń wá ọmọ láyé, oyún ní ọ̀kọ̀ọ̀kọ̀ wá. Torí pé ẹni tí ó bá dé ipò oyún kò ní dé ipò ọmọ.
Allah.
Tẹ bá rẹ́ nìkan tó bá lóun wú ọmọ, kí là á kọ́ bẹ lọ́wọ́ ẹ̀ fún? Oyún. Torí pé oyún ni gateway, òun ni mẹ́dẹ́kàl, òun sì ni mákàrà, òun ni bá wọlé, òun ni bá jáde, entry and exit. Wípé oyún ọmọ kọ́mọ tó dé ipasẹ̀ oyún là á gbà. Tẹ bá wá wo gbogbo ọ̀nà tí wọ́n ń gbà á dá sí oyún níní nísìnyí, torí pé wọ́n fẹ́ bímọ, wọ́n máa ń ṣe IVF.
Tí wọ́n kàn gba àtọ̀ ẹyin ọmọkùnrin tí wọ́n kó papọ̀, tí wọ́n gbé sára obìnrin, síbẹ̀síbẹ̀ náà ọmọ kọ́ ní Ọ̀yọ́ kìíní nǹkan gbọdọ̀ doyún.
Allah.
Sọ́rọ́gẹ́sì tó wà tí wọ́n gbà kan ọmọkùnrin, tí wọ́n gbà kan ọmọbìnrin, wọ́n wàá kó sínú ọmọbìnrin míì lọ́tọ̀. Ìyá ọ̀ráyè, bàbá ọ̀ráyè, wọ́n wàá gbà kan ọmọkùnrin, wọ́n gbà kan ọmọbìnrin, ẹ̀yin ní tọkọ tìyàwó, wọ́n gbà tìyín, wọ́n á wá gbé sínú obìnrin míì.
Allah.
Síbẹ̀síbẹ̀ ọmọ yín kọ́ ni wọ́n fẹ́ kọ́ bá yín gbé o, kọ́ bá yín gbóyún yín kẹ́ lè gbọ́mọ yín.
Allah.
Ìyẹn ni wọ́n ń pè ní surrogacy. Fatiwa pọ̀, bọ̀tì ìyẹn kọ́ ni mo fẹ́ rán. Agbára oyún bọ́lọ́hún ti ń ṣe ìjọba rẹ̀ ni mo fẹ́ sọ fún wa náà.
حياكم
Ká tó wá bẹ̀rẹ̀ ìmọ̀ àwọn àfáà tí wọ́n ṣe fàtáwá lórí wípé kí èyí ó ṣe IVF, sọ́bà tọ́lọ́run, sọ́bà tí mùsùlùmí mu, kéèyàn lọ ra àtọ̀, because sperm bank wà. Bẹ́ẹ̀ ṣe ní báǹkì tán kówó sí, sàpé blood bank wà níbi tán kó ẹ̀jẹ̀ sí, drip bank wà níbi tán kó mi tán fún yàn sí, bẹ́ẹ̀ náà ní sperm bank wà níbi tí wọ́n ń kó àtọ̀ sí. Àwọn ọkùnrin kan tí máa lọ ta àtọ̀ wọn kọ̀ọ̀kan mọ̀ nílẹ̀ yìí ni, ó kọ́mọ̀ nílùú òyìnbó, wọ́n ti máa lọ ta sperm wọn táwọn kò ti gbà á kalẹ̀ tí wọ́n preserve ẹ̀. Ẹni tó bá ní ìdí oyún tí ó fẹ́ kó ní bàbá, tí ó fẹ́ mọ bàbá, yóò lọ ra àtọ̀ níbi tí wọ́n báǹkì ẹ̀ sí. Ọwọ́ o tó wọ́n wá gbé sí lára, yóò wá doyún.
الله.
Òun nìkan ló mọ̀ wípé òun nìyá, kò ní lè sọ pé bàbá rẹ̀ ní.
Allah.
Mẹ́wàá ń ṣẹlẹ̀, ọ̀làjú rẹ̀ ní èdè bẹ́ẹ̀. Ṣùgbọ́n èwo ló bẹ́ sí mu, èwo ni ọ̀bẹ́ sí mu, yẹn fàtiwá yẹn kọ́ ni mo fẹ́ rán lónìí. Mo fẹ́ sọ nípa oyún gangan.
Allah.
Tóbi jẹ́ pé àtọ̀tá Ọlọ́run, àtọ̀rẹ́ Ọlọ́run, gbogbo wa náà lọ́lọ́run bá lò pẹ̀lú oyún. Gbogbo wa ní ń bá ṣe pẹ̀lú pé kí lágbájá náà ó bímọ.
Allah.
Ìyẹn lọ́pàá ló fi jẹ́ pé jọ́ ògbéra ìkìyàmà kápẹ́ kọ́bìnrin ó di ara ògì mú nígbà àlìjánnà ni òfin ní sí, dàdùbúlẹ̀ ò ní sí lálìjánnà.
Allah.
Torí wípé bá a bá ń bára wa ṣe láyé ṣèbí torí ká máa pọ̀ sí ni. Bá a bá ń bára wa sùn lálìkìyàmà sáà ní lóyún. Tá a bá lóyún kí là á bí? Pé ká máa bára wa sùn lálìjánnà. Sáà ní lóyún.
Tàbá wá lóyún tán kí láàbì.
Ọ̀rọ̀ tún yà lọ bẹ̀ mi ò yẹ kọ́lọ́rọ̀ òní o. Ẹ èmi kì í fẹ́ máa gbé ọ̀rọ̀ lórí ìmọ̀ dúró de jọ́ tí n bá fẹ́ sọ ni.
Àyàkùnmọ́lá.
حياكم الله.
Pàtó òun ní sọ fún wa nísìnyí alihamudu oyún.
Oyún.
Oyún bẹ̀rẹ̀ ní ìpele ìpele. Sẹ́rí Ọlọ́run fẹ́ kí gbogbo èèyàn ọmọ bóyún ṣe rí. Kìí sọ obìnrin nìkan ní ọmọ bóyún ṣe rí o. Gbogbo wa la mọ̀ bóyún ṣe rí, ṣùgbọ́n ayé kọ́ là á ti mọ̀ bóyún ti rí. Ọlọ́run fẹ́ kí gbogbo ọkùnrin tí máa bú ìyàwó rẹ̀ pé ń sítọ́ tó bá lóyún, gbogbo ẹni tí máa bú yẹn pé yóò sì máa bì, òun nìkan yóò kọ́ lóyún ni. Ohun tí ń mú wọn bì yẹn, gbogbo wa náà ọmọ yóò ṣẹlẹ̀ sí wa. Ọmọ là ní gbé, gbogbo wa la gbé oyún.
Allah.
Tó bá jọ́ gbọ́dọ̀ ìjà mọ̀, tọ́lọ́run fẹ́ ká mọ bóyún ṣe rí. Ọba ní takùlà, ó ní ẹ lọ́ọ́ pa ó ní ayọ̀ náà takú rabbakum inna zalzalata sa'ati shay'un 'azim.
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
Sáà. Jẹnẹrétọ̀ mọ́sálásí kú o, ọ̀yà ń gbọ́.
إن زلزلة الساعة شيء عظيم. إن زلزلة الساعة شيء عظيم.
Sáà kí ni? Máa kèso.
يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل
وتضع كل ذات حمل.
Ọkọ̀ tí ó kọ́ lálóyún.
حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد.
Ọ̀yà. Ọ̀yà kí ni yóò ti sọ̀rọ̀?
Ọ̀yà ń gbọ́.
إن زلزلة الساعة شيء عظيم.
Ó ní inna zalzalata shay'un azim. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní ti ni pé gbogbo wa láàmọ̀ bóyún ṣe rí. Torí níbi Ọlọ́run ka oyún kúndé, wọ́n fẹ́ ká mọ̀ bó ti rí. Ọkùnrin tí ò lóyún tí ò sẹ́yìn tí ń sakọ yẹn, Ọlọ́run ní òun fẹ́ kẹ́ ẹ nínú tọ́lọ́run fi ṣàdánwò fún gbogbo ẹ̀dá jọ̀gbọ̀n àlìkìyámà, àtẹ̀tí ọ̀wọ́ náà, àtẹ̀tí ọ̀wọ́ àlìjánnà, Ọlọ́run ó jà á ní fílì bóyún ṣe rí.
الله.
Jẹnẹrétọ̀ mọ́sálásí ló kú, jẹnẹrétọ̀ wa ò sì ṣe dáadáa mọ́. Jẹnẹrétọ̀ wa tá ń lò mọ́sálásí ó ti gbó, ẹ̀mí tí ń bọ́ lẹ́nu ẹ̀ kò ṣe dáadáa, kò ṣe dáadáa mọ́ rárá.
الله.
Kódà tàjúdù tá a ṣe lọ, gbogbo alamọ wàhálà tí jẹnẹrétọ̀ fojú wa rí. Àwọn jẹnẹrétọ̀ nọ́mà náà ni ẹni Ọlọ́run bá bùn tó bá lè gùn wa, ẹni Ọlọ́run bá rán sí wa. Jẹnẹrétọ̀ ẹ̀wò òun ló kú nísìnyí gbà tá à ń ṣe wá sí táìmù tí wá sí fẹ́ mọ wọ̀nyàn lára.
إن زلزلة الساعة شيء عجيب.
Ọlọ́run ní sẹ́ẹ̀rí ọjọ́ ògbèǹdẹ̀ àlìkìyámà ṣéun àdìm, ìpọ̀sẹ̀sẹ̀ ìdẹ́rùbájú àjíǹde nǹkan ńlá ni o.
يوم ترونها كل مرضعة عما أرضعت.
Wọ́n níbi tí ọjọ́ ògbèǹdẹ̀ àlìkìyámà ó lè dé, ẹni tí ń gbé ọmọ tọ́ sá abẹ́ mọ̀ fọmọ lọ́yàn lọ́rùn tẹ́lẹ̀. Nínú wàhálà tí máa bá ẹ̀dá tí máa ń tọ́ mọ, bó tilẹ̀ wù kó sanra tó yóò jò, ló fi jẹ́ pé ká tó pàdé Ọlọ́run, kò sí ẹni tí ẹ̀rù ọjọ́ àjíǹde ò ní kọ́kọ́ da sísẹ́mù ẹ̀rú.
الله.
Ọlọ́run tó bá jọ́ àjíǹde o, ẹni tí ń tọ́mọ lọ́wọ́, ọmọ tí ń gbé lọ́wọ́ ẹ yóò fẹ́ jùnú rẹ̀.
وتضع كل ذات حمل حملها.
Wọ́n ní ọjọ́ náà kálukú ọmọ fíìlì bíbá wípé oyún fẹ́ fàyàmọ́ ńlá.
الله.
Ayakumullah.
Yóò máa ṣe wá gbà pé oyún fẹ́ lọ lọ́tọ̀, èèyàn fẹ́ lọ lọ́tọ̀. Ọlọ́run tó bá jẹ́ òwúrọ̀ àlìkìyámà o, ariwo tí òun ọ̀pá yìí, ó kálukú ó sì fíìlì gbígbà wípé oyún fẹ́ bọ́lẹ̀ lára ẹ̀. Ọlọ́run sọ fóbìnrin yìí túmọ̀ sí pé oyún wà nù fílíǹsì tí ọkọ̀ bá gbogbo wa tó bá dijọ́ àlìkìyámà.
الله. الله.
Á mọ̀ bóyún ti rí láì gbọ́mọ.
الله.
Gbogbo àwọn ìyàwó wa tá a pé kí ló ṣe, èèyàn bímọ mẹ́ta fún oní kí ló ṣe.
وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى.
Ló fi jẹ́ pé kò sí èèyàn tí máa lóyún tó yìí ò ní kọ́.
الله.
Àbí ẹ dákun, ẹ̀yin lẹ̀ ń lóyún.
Kò sẹ́ni tí ó lóyún tó yòó ní kọ́.
Àwa ń pọn omi ni ẹ̀yin lẹ̀ ń gbé. Ṣé èèyàn kan wà tí ó lóyún tó yìí ò ní kọ́?
الله.
Tọ́ba kọ́kọ́ dúró sí la.
Yọ òye ọkọ. Ọlọ́run ní jọ́ ọ̀gbẹ́lẹ̀ kí á lọ tó ń bá ké máa yín, yóò dàbí gba pé oyún àtọmọ fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀ mọ́ yín lá.
وترى الناس سكارى.
Ọlọ́run ní òòyì burúkú, òòyì burúkú wà kọ́ gbogbo yín tàrà náà sì sùkárà, òòyì ọkọ̀ àwọn èèyàn bí ẹni ó mu ọtí yó.
سكارى. وما هم بسكارى
Ọlọ́run ní kì í ṣe wípé ẹ mu ọtí yó,
ولكن عذاب الله شديد.
ṣùgbọ́n ìyà ẹ̀mí Ọlọ́run tẹ́ gbóòórùn rẹ̀ títí fi sínú ẹ̀, òun ló jẹ́ òyì burúkú ọkọ̀ kọ́ yín.
الله.
Ọlọ́run kó kó wa lànà ọjọ́ náà, kó ṣàánú wa láyé, kó ṣàánú wa láyé kìyàmá.
آمين. آمين.
Àkọ́kọ́ bẹ̀ ni wípé ọ ò gbóyún rí nínú tọ́lọ́run gán kọ́ fi ṣe gétiwé àlìkìyàmọ̀, yóò jẹ́ gbogbo wọn mọ fílíìsì pé bóyún ti rí lára àtọkùnrin àtobìnrin.
الله. الله.
Àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ nù.
Tábà wo Suratul Mu'minuna, oyún wá ní ìpele kó tó dọmọ.
Oyún tá a sọ yìí, ó ní ìpele ìpele kó tó dọmọ.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Ọlọ́run ní èmi mo mú yín jáde min sulalatin min tin, láti bí omi lọ́gbọ́lọ́gbọ́ àti àtọ̀. So kò sí àwọn èèyàn náà bó tilẹ̀ wù wọ́n fẹ́ tún ṣe ọ̀làjú tó àti ìráwọn tí wọn ò ní ìdí àtọ̀ kí wọ́n sì tún àti surrogacy ni o, IVF ni o, kò tí ì sí kan tí wọn ò sì ní ìdí sperm.
الله.
Ọlọ́run ẹ̀ẹ̀kan tó gbóyún, Ọlọ́run lèmi ni mo lọ oyún mọ́ bíi pé kó gbé láti bí àtọ̀.
ثم جعلناه نطفة في قرار مكين.
Láti bí àtọ̀ àwa pìrìsáàfù ẹ̀, àpá ńbọ́lá pìrìsáàfù ẹ̀ sí,
في قرار مكين.
a pìrìsáàfù ẹ̀ sáàyè kan nínú obìnrin.
Gbé pamọ́ síbẹ̀ bí ìgbà tá a gbé kóòkì sínú fíríjì, tá a gbé kùnú sínú fíríjì. Àṣé fírísà Ọlọ́run ló ní.
الله.
Lẹ́yìn bá sá da àtọ̀ sílẹ̀ ẹlẹ̀ láàárín ìṣẹ́jú mélòó kan yóò gbẹ. Ọlọ́wọ̀n wá fẹ́ kátó wá ó gbẹ dànù. Ọ wá ti ní àwọn nǹkan kan nínú obìnrin tẹ́ bá ti dà á síbẹ̀ wà pé ìwọ wà ń bẹ̀. Kó má ba àbàjẹ́ kẹ́nìkan ó sì sọ pé ò sí Ọlọ́run.
الله.
Àtọ̀tọ̀ ẹgbẹ́ bọ́ bá wà lẹ́lẹ̀ lásán ó ti bàjẹ́, bọ́ bá wà lára aṣọ ó ti gbẹ bí èpá. Wọ́n á pírísàfù ẹ̀ síbẹ̀ pé máa mí.
ثم خلقنا النطفة علقة.
Ọlọ́ni láti bí àtọ̀ yẹn mo tún nígbà tó jẹ́ pé mo ti pírísàfù ẹ̀, mo wá jí ó gúrò, ó wá di ẹ̀jẹ̀.
وخلقنا العلقة مضغة.
Ló fi jẹ́ pé tí wọ́n bá lóyún bàjẹ́ lára èèyàn, oyún ò ní bàjẹ́ lára èèyàn nísìnyí kó rómi. Torí wípé bí àtọ̀ bá ti yípo kò ní domi, yóò dẹ̀jẹ̀ ni. Ẹni oyún bá bàjẹ́ lára rẹ̀, ẹ̀jẹ̀ ni ó rí, kò ní rómi.
الله.
Bẹ́ẹ̀ni bá bàjẹ́ lára yẹn, ẹ̀jẹ̀ ni ó rí, kò ní rómi.
Torí wípé second stage, second phase oyún, àtọ̀ làkọ́kọ́. Láti bí àtọ̀, àtọ̀ yóò wá rí fọ́ọ̀mù ara rẹ̀, yóò di ẹ̀jẹ̀. Ńgbọ́.
وخلقنا العلقة مضغة.
Láti bí ẹ̀jẹ̀ yóò tún á rí fọ́ọ̀mù ara rẹ̀, yóò di bá sí ẹran. Ẹ mọ̀ wọ àwọn oyún mi, oyún oṣù 5, oyún oṣù 6 máa ń jábọ́ lára ẹlòmíì tí wọ́n ní rọ́mọ yẹn yè. Ẹ rí wípé bí ẹran nìyẹn ó rí, kéde pé bí ẹran ẹran míìtì lòun ó gbé wá.
الله.
Ọlọ́run lẹ́mi ni o, láti bí ẹ̀jẹ̀ máa rí fọ́ọ̀mù ẹ̀ sí ẹran.
وخلقنا المضغة عظاما.
Láti bí ẹran yẹn máa wá kí egungun bọ̀. Ẹ máa wo prósẹ̀sì oyún.
الله. وكسونا العظام لحما.
Ẹ máa wá, Ọlọ́run ló wá kí eegun.
Ọlọ́run ló wọ́n kí eékún bọ́.
وكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر.
Bóyá a máa sọ̀rọ̀ yìí jọ́ mi.
فتبارك الله أحسن الخالقين. وتبارك الله أحسن الخالقين.
Jẹnẹrétọ̀ tún ti lọ o.
فتبارك الله أحسن الخالقين.
Ó kù kó tún kí jẹnẹrétọ̀ yóò tún máa ba instrument jẹ́ báyìí.
وتبارك الله، فتبارك الله أحسن الخالقين.
Kiri lọ báyìí. Wọ̀nà bí kò sówó ọ̀nà bí yá nísìnyí bí ọ̀nà.
فتبارك الله أحسن الخالقين. ثم إنكم بعد ذلك لميتون. ثم إنكم يوم القيامة تبعثون. ولقد خلقنا فوقكم سبع طرائق وما كنا عن الخلق، وما كنا عن الخلق غافلين.
Jẹnẹrétọ̀ ti daṣẹ́lẹ̀ o. Jẹnẹrétọ̀ yá mútù.
وأنزلنا من السماء ماء بقدر فأسكناه في الأرض وإنا على ذهاب به لقادرون.
Jẹnẹrétọ̀ mọ́sálásí ti níṣòro. Ẹ dákun àwọn yọjú sáwọn ẹnjìníà tí yóò ṣe ilé o. Lóògbé òde wọn bá ní ẹ bá wọn. Ẹ bá wo ẹnjìníà kẹ́ bá wo ní àwọn
الله. وتبارك الله أحسن الخالقين.
Ẹ wò ó, Ọlọ́run bá ní kí n gbà ní máa.
وتبارك الله أحسن الخالقين.
Bá wò ó. Ká bẹ̀rẹ̀ sí ní dáwọ́ jẹnẹrétọ̀ tuntun káwọn tà lọ. Ẹ bá wò ó bí èlò ni wọ́n ń tà, at least bóyá èyí tó ṣe déédéé eléyìí àbí tó.
ما شاء الله.
Èyí tá ń lò yìí láti bí ọdún 4, small doctor ló gbé wá.
ما شاء الله.
Èyí tá ń lò tó ti rẹ̀ yìí, 4 years ago, small doctor ló gbé wá bí. Lọ́lọ́run wá fi ṣèdúpẹ́ lọ́dún náà. Ọlọ́run kó wa lékún dáadáa fún un. Ó jẹ́ kálùbáríkà rẹ̀ ó pọ̀ sí i.
آمين.
Ẹ dákun, ẹ máa tẹ́ wà ní eré kíní online, bá wa iye tó ẹ bá wo iye tá a lè rí àwọn èyí bóyá eléyìí náà bí tó jù lọ.
آمين.
Àmọ́ ẹ bá wò ó ná gbogbo oríṣiríṣi price ẹ̀ ń pè yìí bá ń wò ó kó ìjà bá ṣe wá sí tán ọ̀yá.
وخلقنا المضغة عظاما فكسونا العظام لحما.
Gbogbo nǹkan ló ti wọ́n ẹgbẹ́ wa ẹgbẹ́ wa máa ké
وكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر.
Tá a bá fẹ́ ra bí àwọn elipac, àwọn àlìsè tó sì nọ́mà tí ó sì gbé ohun tá à ń lò báyìí ná ká tó máa ra mi ká tó gbà bá parí mọ́sálásí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn yẹn bíi 170, 180 lọ́wọ́ àbí tó at least tó lè gbé gbogbo ohun tí à ń lò yìí tí ń lọ bíi 4 kVA, 5 kVA àbí nǹkan.
ما شاء الله.
Òun ni mò ń wò lórí, òun la gbé jáde lórí Jumia yìí.
ما شاء الله.
Àwọn èyí tá a tún dọ́dọ̀ wọn sàlẹ̀ yìí, àwọn tóbi bíi 12 kVA làwọn. Ẹ rí i pé ń jọ́ mi ta bá ṣe tàjúdù wa ilé ìtàn gbogbo ná torí àwọn eléyìí wọ̀nba ló lè gbé.
ما شاء الله.
Irú àwọn oníláńlá tó jẹ́ 12 kVA òun là ń gbé jáde ní kíní yìí. Àwọn yẹn ń lọ bíi 375, bíi 375 òun ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Ńláńlá oní 12 kVA bíi 325, 330. Bàbá ìta bẹ̀rẹ̀ sí ní dáwọ́ jẹnẹrétọ̀ torí jọ́ tí jẹnẹrétọ̀ yóò bá padà disappoint wa, a fẹnu ṣe wá sí ohun wọn padà há ni o.
الله.
Ọ̀ya.
وكسونا العظام لحما.
A padà wọ́n pé àbá wá sí ẹnìkan dúró bí àwọn ẹnìkan dúró pé kí ló wí ọ̀pẹ àwọn ẹnìkan la ọ̀pẹ wọ́n mi lè pariwo báyìí lọ.
حياكم الله. وكسونا العظام لحما.
Ẹ ọ̀rọ̀ oyún là ń sọ, ẹ jẹ́ ń bá ọ̀rọ̀ ìdílé. Tó gbogbo wa náà á máa dáwọ́ jẹnẹrétọ̀ ní tó ẹ kó níbi 180 yẹn bá lówó wa bá ká.
وكسونا العظام لحما.
Àwọn tá a dá sí tiwa lẹ́ẹ̀mí àwọn yìí sì mẹ́bí ń bọ̀ jẹ́ pariwo sí gbogbo wa náà tọ́lọ̀ bá fún á dáwọ́ jẹnẹrétọ̀ mi.
ما شاء الله.
Disappointment yìí mo mọ̀ pé ọ̀sẹ̀ lẹ́jọ́ kan dé lọ́rọ̀ jẹ́ mi. Ọlọ́run ní oyún
وكسونا العظام لحما.
òun lòun wá da ìzọ́mọ́, òun fi eegun sínú ẹran, òun wá dẹran bo eegun.
لحما. ثم أنشأناه خلقا آخر.
Kálíkọ̀dá àkàrà òun lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ di pé ọmọ wa wá dọmọ yányán. Ọlọ́run nígbà náà àwa ṣẹ̀ṣẹ̀ àwa sọ ọ́ dẹ̀dá wa gan tá a fẹ́.
الله. وتبارك الله أحسن الخالقين.
Tabarakallahu ahsanul khaliqin. Ọlọ́run tó títóbi òun. Òun ọba tó yẹ kó òun lòun mọ nǹkan dájú.
الله.
Ọlọ́run ní títóbi òun. Ṣé wàá mọ̀ wípé mo gédé, mo ní iṣan kò ní í ṣe pẹ̀lú oyún? Tẹ́ bá lọ sí dáadáa, àwọn míì fertility wọn, ohun tó fi ń gbé ọmọ wọn ò ní nǹkan kan ò ṣe wọ́n, nǹkan ò ṣe ọkọ, nǹkan ò ṣe ìyàwó, wọ́n sì bára wọn sùn títí kò sí lójútùú.
الله.
Bẹ̀rẹ̀ tí wọ́n kéèyàn ó tún gbádùn kan lóyún. Àìmọye aláìsàn wèrè lóyún náà tó sì bímọ. Ẹni ara rẹ̀ sì dá pé wọ́n kàn kò ṣe. Kẹ́ wá lè mọ̀ ẹni tó wá lóyún méjì náà ló lè bínú ọmọ. Tí ó bá bí ọkùnrin yóò ṣe ní yóò bí obìnrin. Kẹ́ wá lè mọ̀ wípé ìmọ̀ yín kọ́ ìmọ̀ Ọlọ́run ni.
الله.
Lillahi mulku samawati wal ard.
لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا.
Ọlọ́run ní èmi Ọlọ́run ni mo ní agbára sánmà àtilẹ̀.
يخلق ما يشاء.
Ó ní yakhluqu ma yasha, ó ní tó bá wu òun lòun máa dá o.
يهب لمن يشاء إناثا.
Ó ní tó bá wu òun nínú ọlá òun, òun ò ní kẹ́lòmí òun lóyún kó fi bí obìnrin.
ويهب لمن يشاء الذكور.
Ó nínú ọlá òun tó bá wu òun, òun pé kẹ́lòmí òun lóyún kó fi bí ọkùnrin.
أو يزوجهم ذكرانا وإناثا.
Àwọn yuzawwijuhum, nínú ọlá òun tó wà ní òun lè mix ẹ̀fẹ́ lòmí yuzawwijuhum.
ذكرانا وإناثا.
Òun lè pé kẹ́lòmí ọmọ bí ọkùnrin ni kó tún bọ́bìnrin, ó lè bí méjì. Ẹlòmíì wà kò ní bọ́kùnrin láyé rẹ̀.
الله.
Ẹlòmíì wà kò ní bí obìnrin láyé rẹ̀. Irú style tó bá wù kó fi ṣe tí ẹ ò ní lóbìnrin, tẹlòmíì ò ní lọkùnrin.
الله.
Àwọn kan wá ní wọ́n bọ́kùnrin, wọ́n bọ́bìnrin, àwọn míì ó tún bí méjì.
الله.
Ọlọ́run kò sí dáadáa bẹ́ẹ̀ máa náà. Ọlọ́run ní agbára mi ní fi ń ṣe.
آمين.
يفعل ما يشاء عقيما.
Ọlọ́ni yaj'alu ma yasha'u àkìmà àkìmà àkìmà. Ọlọ́run nínú ọlá mi wá nìyí.
ما يشاء عقيما.
Àwọn èèyàn kan wà ó àkìmà. Wọ́n kí àwọn èèyàn kú ewu ọmọ ni wọn ò ní kí àwọn láyé.
الله.
Eléyìí ti kọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni ó bá rà àánú gbà ní bímọ. Ẹni Ọlọ́run bá tọ́ omi àmì òróró ẹ̀ sí, kódà kọ́ ọjọ́ ta Ọlọ́run tó o bá bá èèyàn sùn tó doyún, sọ pé Ọlọ́run ṣeun.
الله.
Tí wọ́n bá bá ọ sùn tó ń sin tọ́tọ́ ọ̀rọ̀ oyún gbé tọ́ ọ̀rọ̀ máa gbé, sọ pé Ọlọ́run ṣeun, kódà kọ́ mọ́ mọ́ lọ́lọ́run.
الله.
Bó o bá ti lóyún àánú lórí gbà kò ṣeé dọ́gbọ́n sí i.
Ó ní torí inú ọlá òun, àwọn kan wà kíìmà. Bó o lóyún máa ṣèyàn, wọ́n máa béèrè ni. Ṣùgbọ́n kọ́mọ́ wa dàbí gba kó wọn Ọlọ́run ò ṣe déédéé ló fi ní ariwo tó wọ́n pamọ́ kálukú jọ gbọ́dọ̀ ìyámọ̀ àtẹni ó lóyún rí àtẹni tí ò lóyún rí, ẹ fi ìdí oyún lára yín àtọkùnrin àtọkùnrin.
الله.
Inna zalzalata sa'ati
شيء عجيب.
shay'un 'azim.
شيء عظيم. يوم ترونها كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها.
Àbí? Ọlọ́ni oyún tẹ̀mí oyún tẹ̀mí Ọlọ́run ti pọn sí gbogbo yín nínú oyún yìí ó gbì yín jòkòjò omi oyún ó mi gbogbo àtọkùnrin àtọkùnrin, Ọlọ́run ó já fìdí oyún wò.
الله.
Ká mọ̀ bí ti ń rí wò.
Bó ṣe jóyún Ọlọ́run tó fẹ́ fìdí.
الله.
Ló fi jẹ́ wípé àsìkò tí Ọlọ́run fẹ́ fún Màríà nísìnyí, àsìkò tó rí pé oyún rẹ̀ kanlẹ̀.
الله.
Ó ní jìnnà sí mi o, nǹkan tàkìyà. Tó bá jẹ́ pé ìwọ tó pera rẹ̀ láńgẹ́lì yìí, tó bá jẹ́ olùpáyọ̀ Ọlọ́run, jìnnà sí mi o. Ìyẹn wá ní wọ́n rán mi wá ní. Wọ́n ní wá sọ fún ọ wípé ó bímọ.
لأهب لك غلاما زكيا.
Wọ́n ní ó bímọ sẹ́kìyà, kò ní jẹ́ ọmọ kọ́mọ. Ó bí ọmọ sàn. Áńgẹ́lì sọ bẹ́ẹ̀ fún Màríà. Ṣé mọ̀ wípé ìró ọmọ láńgẹ́lì mú wá fún Màríà? Bẹ́ẹ̀ ni abẹ́ ẹ̀kọ́. Ó ní wọ́n ní wá sọ fún ọ pé
لأهب لك غلاما زكيا.
sẹ́kì. Wọ́n ní wá sọ fún ọ pé ó bímọ. Ọmọ tó mọ́. Mo tán fún Màríà nù. Ẹni tó ní ó bímọ, ìwé ẹ̀kọ́ kàkọ́ wọ́n bá kókó fún lọ́kàn ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kí ló wá kọ́kọ́ ṣe pẹ̀lú? Kí ló kọ́kọ́ ní kó ṣẹlẹ̀ sí Màríà?
الله.
Ń gbọ́.
لأهب لك غلاما زكيا. قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر.
Ó ní màá ṣe bímọ, ọkùnrin ò súnmọ́ mi. Àṣé Màríà mọ̀ pé kóyún tó dé, nǹkan kan ṣáájú ẹ̀. Kówó tó dé, iṣẹ́ ṣáájú owó ni. Wèrè ni wọ́, owó lọ fẹ́ ní ọ̀fẹ́ ṣiṣẹ́.
الله.
Kò sóògùn owó, ẹ lọ wáṣẹ́, ẹ lọ wá connection. Ẹ bẹ̀rẹ̀ networking. Ẹ lọ wáṣẹ́, kò sóògùn owó. Ikú ògìgì ní jóògùn owó.
الله.
Maria mọ̀ wípé oyún ṣáájú ọmọ. Ọwọ́ ní síwájú jó, orin ní síwájú ọ̀tẹ̀. Nǹkan tí wọ́n fi síwájú ìwọ fẹ́ fi kẹ́yìn wá dààmú gan.
الله.
Kí ọmọ 30 years ọmọ tí ìkọ́lé kọ́ máa sọ pé ayé òun bàjẹ́, kí ló ba ayé rẹ̀ jẹ́? At the age of 25, kó lóun ò tí ì ní mọ́tò, kọ́ wá wọ depression.
الله.
Kó sọ pé bẹ́ẹ̀ de òun ò rówó pa. Àwọn tó fẹ́ náwó fún ọlọ́dà ẹ̀ lágbàdì. Ṣé bọ́lá wọn wò ló wù Ọlọ́run ló wù ẹ́?
الله.
Ẹni tó ń pè mo fẹ́ kí bẹ́ẹ̀ de yẹn fi ẹni mẹ́wàá ni àwọn ṣe bẹ́ẹ̀ de káwọn ṣe ní àkáǹtì èmi ni mo dà ẹ́ lágbàdì.
الله.
Ó sú mi o.
Ẹ I'm plus one today, this is my account. Èmi ni mo plus rẹ ni, ṣé bọ́lá ló plus rẹ? Ìwọ ni kò mọ́wọ́ kó dúpẹ́ fún àtọ́lọ́ ní wítínẹ́sì kó plus.
ما شاء الله.
Gbogbo ìwà ojú kòkòrò tó ní pé ẹ fẹ́ ṣe birthday plus one, ọ̀rọ̀ yín ó padà wọ minus yó.
ما شاء الله.
Plus one plus one ló fi ń ṣe ohun tí ó yẹ kéèyàn ó ṣe. But ìyẹn kọ́ la fẹ́, oyún là ń sọ nípa ẹ̀.
قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا.
Màríà ní ọkùnrin ò súnmọ́ mi, mi ò súnmọ́ ọkùnrin, báwo lọmọ ó ṣe dé?
قال كذلك قال ربك هو علي هين
Kò fún lọ́mọ fáàmà láti wù ọ́ pàṣẹ oyún sí i lára.
فحملته.
Fáàmà láti wù.
فحملته فانتبذت به مكانا قصيا.
Fáàmà láti ẹgbẹ́ àárín ṣe ohun tá à ń sọ lọ́dọ̀ ẹgbẹ́ àárín ṣe wọ́n ní alihamudu oyún.
Oyún.
Oyún. Fáàmà láti ẹni.
فحملته.
Ọmọ lọ́lọ́run sọ pé Màríà ó bí, ṣùgbọ́n nǹkan kan wà tí ń ṣáájú ọmọ. Wọ́n ní wọn náà kọ́lé lóòótọ́ bẹ̀tẹ̀ àwọn kan kọ́ ṣáájú. Orí gangan ni wọ́n ti fẹ́ lọ mú ohun mú níbi tó ti pilẹ̀. Ọmọ ni wọ́n ní ẹ̀tọ́ àyà náà kà. Áńgẹ́lì ni wọ́n ní wá sọ fún ọ pé òun bímọ.
لأهب لك غلاما زكيا.
Sẹ́kì wọ́n ní wá sọ fún ọ pé ọmọ ti dé o.
قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر
Ó ní mi ò súnmọ́ ọkùnrin, ọkùnrin ò súnmọ́ mi.
ولم أك بغيا. قال كذلك.
Fáàmà láti wù mọ́ fẹ́ lò fáàmà.
فحملته.
Ọwọ́ á ní kó yún ọ dára. Ṣé Ọlọ́run ò lè fẹ́ kọ́ ọmọ wá ní? Ṣùgbọ́n prósẹ́sì lọ́lọ́run máa ń lò. Ẹ gbọ́.
Na'am.
الله.
Prósẹ́sì lọ́lọ́run máa ń lò. Ọlọ́run kì í jọ́ǹpù kíù. Ìyẹn ló fà á tá a fi bímọ lónìí tí ò ní rìn lónìí. Prósẹ́sì ni.
الله.
Yóò fàyàwọ́, yóò rákò, yóò padà nàró, yóò stagger. Prósẹ́sì ni.
لتركبن طبقا عن طبق.
Àǹtọ́bàkì prósẹ́sì yẹn làwa fẹ́ dàrú. Kò sẹ́ni tó fẹ́ kí nǹkan lọ bó ti yẹ kó lọ. Èèyàn tó yẹ kó ṣe interview kò fẹ́ ṣe èló ní kí n fún yẹn sákọ̀ọ́rúkọ mi sí. Gbogbo wa ni criminal pẹ̀lú àwọn wà táwọn. Ọlọ́run tó ní agbára pé kí Màríà ó bímọ láì lóyún fáhàmà láti wò.
فحملته.
Oyún ni wọ́n wá kọ́kọ́ taari sí.
فانتبذت به مكانا قصيا.
Ṣùgbọ́n bó tilẹ̀ wù kí Ọlọ́run ó le tó, Ọlọ́run máa ń láàánú olóyún. Sórí gbogbo ọwọ́ táànú Ọlọ́run ọba sàn lọ́dọ̀ rẹ, tó o bá lóyún nísìn, Ọlọ́run ó dẹ ọlá rẹ̀ fún ọ. Nínú tọ́lọ́run sì máa dẹ̀ fún olóyún láyé, ìjọ tí ó bá bímọ, tó bá ṣépè yọ ṣẹ, tó bá ṣàdúrà yọ ṣẹ.
الله.
Torí al-amru lillahi kullu, gbogbo àṣẹ tá a lọ́lọ́run ló ní o. Lásìkò ìgbà tí ẹ̀dá kan bá fẹ́ bímọ nísìnyí, Ọlọ́run ó ta àṣẹ, yóò fi àṣẹ rẹ̀, yóò tọrẹ àṣẹ tí àṣẹ tọlọ́run gangan, yóò tọrẹ rẹ̀ fẹ́ ni wọ́n bá fẹ́ bí.
الله.
Yóò yọ̀ǹdẹ̀ lásìkò náà, yóò fún láṣẹ pé kọ́kọ́ lò ó ná.
الله.
Ọ̀dà máa kéwù so.
فحملته فانتبذت به مكانا قصيا. فجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا.
Maria oyún wá dára Maria lẹ́sẹ̀kẹsẹ̀ oyún dé. Ẹni tí ò ṣe nǹkan kan rí, ojú ara rẹ̀ fún òyì kọ́ ara ní oyún yẹn gbò kò sólóyún tó yìí ò ní kọ́. Ó yóò gbò ó jìgìjìgì. Bó ṣe wá gbò lẹ́sẹ̀kẹsẹ̀ ló yẹ kọ́ mọ́ ó mu. Maria wá ṣépè ọlọ́wọ́n á torí pé o ti ṣépè yìí ń jẹ orin síwájú díẹ̀, torí pé àsìkò àṣẹ ni.
الله.
Kásẹ́gùn èpè tó ọṣẹ́ torí para ní ọ́, èèyàn ò sì ní lóyún kọ́fẹ́ bí kọ́ sọ̀rọ̀ kọ́ mọ̀sẹ̀ torí fún láṣẹ ni. Èpè ni Maria wa kọ́kọ́ ṣẹ́.
الله. يا ليتني مت قبل هذا
Á ó tòun bàjẹ́ lónìí. Mẹ́tù kọ́bílà àdá ìbá sì ti dáa kó wọn ti kú kó tó dòní.
وكنت نسيا منسيا.
Màdí wọ́n
نسيا منسيا.
màdí ó ní òun ọba sì ti dẹni ìgbàgbé.
الله.
Àsìkò tó máa ń bọ̀ àsìkò àṣẹ ní lọ wá ṣe pé atẹ́gùn tí ń fẹ́ nísìnyí, àfi kí mọ́ ti ìjọmọ̀ yìí ọ wá.
الله. الله.
Ọlọ́run á tẹ bírèkì fún díẹ̀.
فنادى من تحتها ألا تحزني.
Ọkàn gbọ́ ohùn, ó gbọ́ ohùn lábẹ́ ara rẹ̀ pé Allah tahzani. Èpè tó ń ṣe yìí pọ̀.
ألا تحزني.
Ní omi kan ṣẹyọ Ọlọ́run gbogbo pé omi kan ṣẹyọ níbi ẹsẹ̀ rẹ.
وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا.
Ọlọ́run kàn fẹ́ kí èpè yóò fi fẹ́ lọ ní o. Èpè tí Maria ṣe tọ́lọ́wọ́ lọ tí wọ́n gbọ́ ohùn yẹn wọ́n fi dìlé mínítì tí atẹ́gùn èpè ó fi lọ.
الله.
Wọ́n á ní igi kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ké kíákíá yẹn.
فكلي واشربي وقري عينا.
Ó ní igi tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fara ti kó ṣèkè, tó bá ti ṣèkè, èso jábọ́, èso tó bá ti jábọ́ yẹn mú díẹ̀ ń bẹ̀ kọ́ jẹ. Ṣé èso lọ́jẹ tó yẹ lóyún ni?
الله.
Gbogbo mú díẹ̀ ń bẹ̀ kọ́ jẹ ni pé nígbà tó bá fi jèso tó fi mú mi. Ẹ máa wo táìmù téèyàn bá ṣe pé wọ́n pè tí ń tí ìjata tí ń tí ìjẹyọ̀ lónìí.
Oh.
Ọlọ́run ní Màríà wo ìjata ìjẹyọ̀ ló ṣe pé jèso náà.
واشربي وقري عينا.
Jèso kó mú mi sí sódà èpè tó ti ṣe lásìkò oyún yẹn yóò atẹ́gùn ọ̀fẹ́ lọ.
الله.
Ńgbà tátẹ́gùn wa fẹ́ lọ́kọ́.
فإما ترين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما ولن أكلم اليوم إنسيا.
Ẹ wọ́n lẹ̀lẹ̀ sí. Ẹ ṣe pé tóun náà ń gbà sọ fún pé má bẹ̀rù, òun náà wá tún ọ̀rọ̀ sọ.
إني نذرت لك للرحمن صوما.
Ohun tóun bí Ọlọ́run ọdọ̀wẹ́ o, Ọlọ́run ta fẹ́ gbọ́ náà nìyí.
الله.
Elépèdé òun kò bá mu. Torí pé nínú ọlá tí tó ń bẹ fún lóyún ni pé lásìkò tí ọba bímọ ẹ má sọ̀rọ̀ òdì. Ọkọ yín tó fà tí ò tóra wọn, ẹ rántí ẹ lóòótọ́ ẹ ní rántí. Ẹ ní rántí.
الله.
Ṣùgbọ́n gbogbo ohun tọ́lọ̀ bá ní ọ wá sẹ́mi ẹni ó fẹ́ bímọ lásìkò tó fẹ́ bí tọ́bẹ̀ ní Ọlọ́run bá yí yípo bá ń tún yìí ṣe kọ́mọ́ sínú àkọọ́lẹ̀ tẹ́lẹ̀ Ọlọ́run yìí
الله.
torí àti bímọ ò yí sí. Ló fi jẹ́ wípé àní tó bá dijọ́ ògbẹ́dà kìí àmọ́ Ọlọ́run ó jẹ́ kí gbogbo owó fíìlì bóyún ṣe rí àtọkùnrin wa àtobìnrin gbogbo wa láfíìlì bóyún ti ṣe èèyàn ìnà zálzálátà sáà ti ṣe òun náà.
ذات شيء عظيم. يوم ترونها كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى.
Gbogbo wa lọ́lọ́run ó foyún dà láàmú àtọkùnrin tí ò gbé oyún rí yóò torí pé ẹnìkan kò gbóyún lọ́ọ́ bà yóò wá ní kí bóyún ti ṣe èèyàn kátẹ́gùn rẹ̀ ọ̀fẹ́ lù wá òyì ọmọ wa kọ́ wa.
الله. وما هم بسكارى
Òyì tí wọ́n kọ́ wa kì í ṣe bá ọmọ tí yóò.
ولكن عذاب الله شديد.
Ọ̀dà Ọlọ́run ròyìn ìyá àti bàbá ní Suratul Luqman.
وكم الله.
Nígbà tó wá débi ẹni tí gbóyún, ó wá já bàbá lẹ̀. Ọkọ̀ kan náà lọ́lọ́run kó ìyá àti bàbá sí. Inú ọkọ̀ kan náà lọ́lọ́run kó wa sí tí ń sin tí ń pọ́n wa lé. Nígbà tó wá débi kan, ọkàn ní káwọn bàbá bọ́ọ̀lẹ̀ ẹ bọ́lẹ̀ ẹ bọ́lẹ̀ ọ̀yà.
الله. ووصينا الإنسان بوالديه.
Ọlọ́run ni ọ̀rọ̀ òbí mà dọ́wọ́ ọmọ kọ̀ọ̀kan.
حملته أمه وهنا على وهن.
Má gbàgbé àwọn òbí rẹ. Ọlọ́run àwọn òbí rẹ méjèèjì tó jẹ́ wípé hamalati ummu wahnan ala wahn. Ọlọ́run dákọ̀ ìyá àti bàbá wa tó ké.
ووصينا الإنسان
Kọ́mọ èèyàn mọ̀ kọ́ sọ́ra rẹ̀ sí
بوالديه.
ìwádìí yìí pẹ̀lú àwọn òbí rẹ̀ méjèèjì.
حملته أمه وهنا على وهن.
Torí wípé ìyá rẹ̀ òun ló gbé oyún rẹ̀. Ọlọ́run ti dúrọ́pù bàbá ń bẹ̀ o. Ngbọ́ Ọlọ́run ní àwọn òbí rẹ̀ méjèèjì ọ̀dọ́ yóò ṣùgbọ́n ìyá rẹ̀ òun ló gbé oyún ẹ̀ láti bí ara fúfú yẹ́ bọ́ sí bí ara fúfú yẹ́.
وفصاله في عامين.
Níbi èébì bọ́ síbi itọ́ bọ́ síbi kọ́ máa fà tìkọ̀tìkọ̀ níbi fatigue. Ìwọ sùn ọ ìyá báyìí lóru kò lè sùn bẹ́ẹ̀ mọ́.
الله.
Ọmọ máa sórí báyìí, yọ máa ṣẹ̀ṣẹ̀ báyìí, yọ máa sapá báyìí. Ọlọ́run ní tó bá tún á dásìkò tí ó tún tọ́jú ọmọ.
وفصاله في عامين.
Ó tún á tọ́jú rẹ̀ bẹ́ẹ̀. Nígbà gbogbo àtọmọ ń bẹ́ kéke ọdún 2 tọ́jú ọmọ. Kéèyàn tó lè sọ pé ọmọ yìí máa dá nǹkan ṣe wà láwọn ọdún 2 ọkọ̀ ya.
الله.
Ah, Ohun tí ọmọ sí ọmọ mi ọ̀fọ̀ TV yóò ba so many things àwọn ọmọ kéèké má bàjẹ́ bá yóò ba remote jẹ́ so many things. Kí ni fi ń kọ́ wa? Ọlọ́run ní processing. Kò sí èyíkéyìí nínú wa tí ó dé èèyàn tí ò gba pasẹ̀ oyún. Kódà àwọn tọ́lọ́run lágbára tó lè ṣe kò ṣe,
الله.
yọkàn lọ́lá rẹ̀ lórí wọn. Ràkúnmí àdébísọ́lẹ̀ ó jáde.
عليه الصلاة والسلام.
Kristo wa gbé wá pé bọ̀ ó jáde, ó wá dé pẹ̀lú oyún tó wá bí tó tún sọ ọ́ dọmọ.
الله.
Ọlọ́run mi ní agbára, ó sì ní àsìkò. Àsìkò yẹn ló fi dá oyún. Béèyàn bá bí oyún lóṣù 6 kò bí dáadáa. Oṣù 7, oṣù 8, oṣù 9, wọ́n sáré tó ṣùgbà ẹ̀. Torí pé Ọlọ́run ní àsìkò, ó ní ìgbà, ó ní plan. Kí ló dé tèmi àti yín tá àti bí ẹ̀kọ́ oyún ká lọ ní sùúrù? Bí wọ́n ṣe bí odidi ẹni tẹ́ ń pariwo oṣù rẹ̀ pé, ọjọ́ rẹ̀ pé.
الله.
Ọlọ́wọ̀n tó ní pé séwù lọ́jẹ́ ẹbí lóṣù kan. Ọlọ́wọ̀n sọ pé ọba nílé yóò jẹ́ ẹbí lóṣù 2. Ọlọ́run tètè ó fi prósẹ́sì sí i. Kí ló dé tá àti bí oyún èmi àti yín ká mọ bọ́lọ́hún mi ti ṣe? Ká sì wá gbà wípé àṣẹ ni yóò tá bá bá ṣe tó bá doyún, àṣẹ oyún ò sí lọ́wọ́ ẹ̀dá kan.
الله.
Ọwọ́ Ọlọ́run ló wà.
الله.
Ló fi wá jẹ́ wípé ká ba oyún jẹ́, oyún yóò wá lọ dúró níjọ́ ìgbélẹ̀ kíámà. Gbogbo èyí tẹ́ jò dànù bíi mílíkì yóò máa fi bí ayé zẹ́mbìn.
قتلت.
Èé ṣe tó tó wọ́n wá.
الله.
Ṣe pé oyún lọ sẹ́ ò tí ì sẹ́ ọmọ o. Ṣùgbọ́n prósẹ́sì ọmọ yìí bẹ̀rẹ̀ láti ibi oyún. Fọwọ́ lẹ́rán nísìnyí kó owó iye oyún tó ti fáwọn èèyàn lówó pé kí wọ́n lọ sẹ́. Kànró. Fọwọ́ lẹ́rán nísìnyí kí wọ́n náà wo iye èyí tó sẹ́ fúnra rẹ̀ kó tiẹ̀ tó sọ fún bọ́ẹ̀fẹ̀ pé èmi ti yọ o. Ní wọ́n pè ọ̀bá sì já ti sùúrù, inú òun náà dùn o. Wọ́n pè ọ̀bá sì já ti sùúrù àwọn tó wọ́n lè mọ̀ pé no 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 no. Ń bọ̀ lọ tó wá forí kẹlẹ̀ Ọlọ́run ṣé o.
Àbí?
Tẹ́ ẹ lọ yọ oyún. Ọlọ́run wá ní bí ayé oyún tó yọ yẹn kò ní bọ́ ọjà torí pa rẹ̀ ọ̀ka ọláyé. Ṣùgbọ́n fàìsẹ́ mọ̀ òwú dẹ̀ tó sún ilẹ̀.
وإذا الموءودة سئلت بأي ذنب قتلت.
Yóò wá lọ dúró ní Ọ̀yọ́ sọ̀rọ̀ báyìí. Tọ́ba ìgbẹ́ wọ̀ lọ́pọ̀ yóò wá yọkàn yọ ni. Ẹlòmíì mà ti ṣẹ́ oyún 6 rí. Wọ́n là. Àwọn máa ń ṣẹ́ oyún gan bá.
Ṣé o ti rántí?
Tẹ́ ẹ̀ bá tí rẹ́dì, ẹ má rẹ́dì. Gbogbo oyún tí kálukú ń yọ yẹn kò yọ lásán o. Ẹ̀yin lẹ fi abẹ́rẹ́ yọ lẹ fògùn yọ o. Wọ́n dúró dè yín.
الله.
Tẹ́ ẹ bá wá dé tó ń kó ìrún bọ̀, gbogbo alásàlátù tó ń ṣe, oníṣọ́ọ̀ṣì tó ń ṣe, pẹ̀lú gbogbo ẹ̀ tó ń bá wá pọ̀, àwọn oyún yẹn wà, àwọn wọn ti ní bọ́sọ̀. Wọ́n wá dúró de ọ̀pẹ òun nù.
الله.
Wọ́n wá mọ̀ pé bí ayé zẹ́ǹbì.
بأي ذنب قتلت.
بأي ذنب قتلت؟ قتلت، بأي ذنب قتلت؟ بأي ذنب قتلت؟ بأي ذنب قتلت؟
Sẹ́gbọ́n àwọn oyún yẹn wọ́n mọ̀ pé kí la ṣe fún ọ tó jáwa náà wáyé, àwa náà fẹ́ bíyàn. Àwa náà bá sọkọ àwọn kan, àbá ṣèyàwó àwọn kan, àbá ṣèyá àwọn kan, kí la ṣe fún ọ?
الله. بأي ذنب قتلت. بأي ذنب قتلت.
Agbára Ọlọ́run lóyún, àṣẹ rẹ̀ sí. Gbogbo àwọn tí wọ́n ń béèrè oyún báyìí, Ọlọ́run.
الله.
Wọ́n láàyè tá a lè sọ torí jẹnẹrétọ̀ yìí ń dà wá láàmú, ó ti kú, kò tiẹ̀ jágbádùn wá sí ọ̀hún. Gbogbo tí mo fẹ́ sọ ọkàn sá lọ. Èyí tá a sì fẹ́ rà, a rí oní 180 kan, a rí oní three 25 kọ àbí 375 ni wọ́n fi wọ́n lẹ́ẹ̀kan. Three oní 12 kVA yẹn, how many? Wọ́n ní 325, 330. Ẹni Ọlọ́run bá fún ẹ̀ bá dá sí inú iṣẹ́ mọ́sálásí náà ní gbogbo mọ́sálásí là ń gbà débẹ̀. Jẹnẹrétọ̀ mọ́sálásí ló tún gbé jẹ. Ẹni tí ó bá dá sí jẹnẹrétọ̀ yìí fi àjẹwà báyìí. Èyí tá à ń sì ń lò lọ́wọ́ ìyá Suleiman ọdún 4 sẹ́yìn, small doctor ló gbé wá tó wá fi ṣèdúpẹ́
ما شاء الله.
4 years ago. Ẹjọ́ bàbá àfọwọ́sá kan ti mọ́sálásí, GT Bank.
GT Bank.
021.
021.
81.
81.
65.
65.
426.
426.
021.
021.
81.
81.
65.
65.
426.
426.
Ẹni Ọlọ́run bá mú ọba ọ̀rọ̀ jẹnẹrétọ̀ bá àti mọ́sálásí ẹ̀sà tẹ̀ ẹ̀rọ wa lọ́wọ́. Jẹnẹrétọ̀ yìí ànídìí òmí báyìí òun tẹ̀ ti yíwọ́ last time you kò tí ẹgbẹ́ àti ẹ̀lẹ́ stream ẹ̀ lọ́la jẹnẹrétọ̀ fún wa láǹfààní, but adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
GT Bank is 021.
021.
81.
81.
65.
65.
426.
426.
Ọlọ́wọ́n sọ̀rọ̀ wa lẹ́sàn-án yìí. Tó bá jẹ́ pé Zelle àbí PayPal lẹ́yìn bá fẹ́ fowó sí, àmì Ọlọ́run@yahoo.com, àmì Ọlọ́run@yahoo.com.
Àmín.
Àkáǹtì la ẹ̀kan tẹ nọ́mbà GTB àti nọ́mbà lásán tó bá ti gbé sí yóò gbórúkọ jáde. Then Zelle and PayPal, GT Bank is 0218165426. GT Bank àti táàgì ẹ̀ fún wa. Ẹ jẹ́ á ṣàdúrà fáwọn tí wọ́n nídìí oyún bí dáadé yìí.
Kásàdúrà fáwọn tó ní ìdí oyún bí tá a dé yìí.
Tó bá jẹ́ pé ohun tí a fẹ́ fi tọrẹ níbi wáàsí tòní náà nìyẹn.
Tó bá yẹ pé tá a bá fi tọrọ bí wá àsìkò ní náà nù.
Ẹ jẹ́ á ṣàdúrà fáwọn tí wọ́n ní, tí wọ́n jẹ́ pé oyún ni wọ́n béèrè bọ́lá òun ṣe fáwọn báyìí.
Kásàdúrà fún gbogbo àwọn tí wọ́n béèrè oyún lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ṣe fáwọn.
Ká wá ṣàdúrà náà pé gbogbo àwọn tó ti wá wà nínú oyún báyìí,
Ká tó ṣàdúrà fún gbogbo àwọn tó wà ní oyún báyìí.
kí Ọlọ́run jẹ́ wọ́n sọ̀kalẹ̀ láyọ̀ àtàláfíà.
Kọ́lọ́run jẹ́ sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà.
آمين.
Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ.
Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, ká gbóhùn bàbá.
آمين.
Àwọn méjì tá a fẹ́ tọrọ àdúrà fún yìí pẹ̀lú wáàsí tá a ṣe lónìí, àwọn tá a fẹ́ ṣàdúrà fún yìí.
Àwọn tá a fẹ́ ṣàdúrà fún nu.
Inú mi wá dùn, à ń ṣe wáàsí lọ́wọ́ ní Haji Suleiman Muhammad Ọládìméjì. Wọ́n wọlé pẹ̀lú wa. Ọ̀rẹ́ àmì Ọlọ́run tipẹ́tipẹ́ ni wọ́n.
ما شاء الله.
Gbogbo èèyàn náà ló sì mọ̀ wọ́n mọ̀ mí. Torí èmi èé sọ̀rọ̀ ẹ mọ́jẹ́ agbọ́ pẹ̀lú èèyàn. Ọlọ́run ṣàlékún dáadáa fún yín.
آمين.
Ilé yín, ọ̀nà yín, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní gbóná.
آمين.
Ẹ máa rí oyún fún ìyàwó yín dáadáa.
آمين.
Náà máa dùn.
آمين.
Gbogbo wa náà máa rí oyún fún àwọn ìyàwó wa dáadáa.
آمين.
Ẹ̀yin ìyàwó náà, ẹ máa rí àlàáfíà fi gbé oyún.
آمين.
Ẹ sì máa rí àlàáfíà fi bímọ.
آمين.
Ilé mi báyìí owó wà ń bẹ̀, kò sọ́mọ.
Kò sọ́mọ, kò sóyún, kò sọ́mọ.
Ẹ jọ gbogbo owó tó nírú àwọn èèyàn bẹ́ẹ̀ lára, ó lè má jẹ́wọ́ bẹ́ẹ̀ tí wàá mọ̀ pé ìyàwó bọ̀dá kínní, ọkọ àǹtí kínní, àwọn ẹni báyìí. Àwọn èèyàn kan wà, wọ́n fẹ́ lè sọ pé gbogbo dúkìá àwọn kọ́ lọ́mọ kó lọ kó fi fáwọn ọlọ́mọ.
الله.
Yẹ̀yẹ́ tí wọ́n fẹ́ lòmíì ṣe torí pé kò róyún ní, wọ́n gbàgbé pé àṣẹ Ọlọ́run lóyún. Ọba tó ní kí Zakariya àtìyàwó rẹ̀ ó tún ní oyún nígbà arúgbó lásìkò tí wọn ò ṣe nǹkan oṣù mọ́. Tó ní kí Anatu àti Imran alayhi salam, tó ní káwọn náà ó tún lóyún nígbà tí wọn ò ṣe nǹkan oṣù mọ́. Agbára Ọlọ́run mi ń bẹ síbẹ̀. Gbogbo ẹni tẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ oyún níní àbọ̀mọ bíbí níṣòro rẹ̀, ẹ dákun ẹ rántí rẹ̀ nínú àdúrà. Gbogbo wa bẹ́ẹ̀, ẹni tí ń wọ́mọ, ẹni tí ń wóyún, àbẹ́ni ó wà ní oyún tó fẹ́ sọ̀ láyọ̀. Tí ó bá jẹ́wọ́ tí ò jẹ́ mi, ẹ jẹ́ á rántí gbogbo wọn nú àníyàn nísìn, ẹ jẹ́ á dà níyàn níṣẹ́jú kan. Mọ́ torí wípé wọn náà àtìyàwó bọ̀dá rẹ ti jà. Tó bá wù kọ́ rọmọ bí, tó bá wù kọ́ mọ́ rọmọ bí, má ṣe bẹ́ẹ̀. Rántí rẹ̀ nú àdúrà torí àṣẹ ni. Àṣẹ sì sọ̀kalẹ̀, ẹ rántí wọn. Ìyá ọkọ tó ti bá gbogbo ìyá, tó ti bá ìyàwó ọmọ ẹ̀ jà, ó ti pè é lóko kókó. Ẹ gbọ́dọ̀ fún mi ní grandson ní o, ẹ gbọ́dọ̀ fún mi ní granddaughter. Àwọn náà kọ́ wù wọ́n, ọba tí ń pin ní èfún wọn. Ẹ má sọ̀rọ̀ bí Elédùmarè mọ́. Ẹ dàníyàn fáwọn tí wọ́n ń bẹ nú oyún àbí tó jẹ́ pé wọ́n nídìí oyún, kàn ronú kan irú ẹ̀dá yòówù bẹ́ẹ̀ tó wà Ìyàwó owó, ìyàwó mi ó tún lóyún mọ̀, ìyàwó tèmi yóò tún ní oyún.
Àmín.
Tútù láwà tútù. Ìyàwó mi ó tún ní oyún, yóò sì bí láyọ̀.
Àmín. Àmín.
So èmi náà ti tún darú àníyàn yẹn kalẹ̀, wọ́n náà dá kalẹ̀. Ìyàwó rẹ̀ lè má ti lóyún sórí òwe tí wọ́n ṣe bí kan ti bẹ́ẹ̀ sí tún fẹ́ bí sí. Àwọn èèyàn kan wà, wọ́n bímọ méjì, wọ́n bẹ́ẹ̀ ọ̀kan, wọ́n pẹ́ àwọn ní ìdádúró. Kí ló dá wọn dúró sẹ́ni ó bí méjì rí? Nbẹ̀lẹ́ mọ̀ wípé àṣẹ Ọlọ́run kọjá bẹ́ẹ̀, àábẹ̀ ni kìí ṣe pé géńdé ni wọ́n fi ṣe ọ̀rọ̀ oyún.
Allah.
Ay ṣe kí á o. Ọ̀rọ̀ ń lọ yọ ọkọ̀ yìí ti bẹ́ẹ̀ lọ́mọdún méjì o. Ẹ ṣe kí á o. Ọlọ́run tó ní kò sí dáàbà kan illa ala Allahi rizquha.
ما شاء الله.
Kò sí nǹkan náà tí ń mí tó wò fi pèsè ohun tí ó jẹ fún. Owó ni ò tí ì dé ní Ọ̀yọ́ owó kí ni? Ọlọ́run kò sí ẹ̀dá náà.
وما من دابة إلا على الله رزقها.
Ṣùgbọ́n illa ala Allahi rizquha. Ọlọ́run kò sí ẹ̀dá náà. Ohun tí ó jẹ tí ó fi kó òun ráyé wá, tẹ́mi Ọlọ́run wà ní fún kò sí. Ṣùgbọ́n jọba bẹ́ẹ̀ ti lè gbàgbọ́ pé ìròrí òun ní ó tó òun ó ní kìí ṣe ọlá Ọlọ́run, màá tilẹ̀kùn mi. Màá wá sílẹ̀kùn ìròrí rẹ̀ fún pé lọ́ọ́ fi ìròrí rẹ̀ lọ́ọ́ fi wá oúnjẹ.
الله.
Ẹ dàníyàn dáadáa o. A wá ṣe líláfí mẹ́rin mẹ́rin Ọlọ́run.
الله.
Àwọn tó yẹ pé oyún níní ọmọ bíbí òun ní ń pa wọn láyà, ṣèbí wọ́n ni. Ẹlòmíì ò pé torí pé kò tí ì sówó, owó òun ò tí ì pọ̀, ọmọ ẹ̀yọ̀ kan yìí ti dá o kò sówó báyìí. Ṣebí ọ̀rọ̀ jíjẹ ẹ̀mú rírí náà rírí lòyìn náà ni. Ṣebí wọ́n Ọlọ́run ni ọba alladhi at'amahum min ju' wa amanahum min khawf.
من خوف.
Ohun tí ń pa wọn láyà tó fi pé a lọ sẹ́ oyún yìí ni o tó sọ wọ́n dẹlẹ́sẹ̀. Ìpayà wọn yẹn ṣèbówó ni, ṣèbí lé ní ìwọ Ọlọ́run. Ṣèbí wọ́n ni wa amanahum min khawf. Ìwọ ló ohun tí ń pa ìdáláyà ṣèbí wọ́n ló fi lọ́kàn balẹ̀. Dákun Ọlọ́run.
الله.
Gbogbo ẹni tó jẹ́ pé bùkátà ní ń bà á lẹ́rù ní fi yọ oyún, dákun Ọlọ́run bá wa dá a lọ́lá.
آمين.
Dá gbogbo wa náà lọ́lá Ọlọ́run.
آمين.
Ẹ jẹ́ àṣẹ lílá fi mẹ́rin gbogbo àwọn tó wà nínú oyún, àwọn tó yẹ kó oyún ni wọ́n béèrè tí wọ́n láàṣẹ ìjókòó yìí lónìí bá wa tàn mọ́lẹ̀ sínú ayé.
آمين.
Ẹ jẹ́ kí gbogbo wọn tẹ́wọ́ ká ṣe lílá fi mẹ́rin. Lẹ́yìn lílá fi náà gbogbo owó mowó àdúrà wa. Mo láwọn olóyún lára rẹpẹtẹ, àwọn tí ń wádùn àfa pọ̀, Ọlọ́run ṣàánú mi lérí wọn o.
آمين.
Gbogbo àwa tá a wà ń tọ́mọ lọ́wọ́ náà lábẹ́ lílá fi, Ọlọ́run bá wa tọ́ àwọn ọmọ wa o.
آمين.
Ọmọ làwa náà fáwọn òbí wa, tọ́ àwa náà, tọ́ àwọn òbí wa náà.
آمين. آمين.
Má jẹ́ kú ọ̀pá, má jẹ́ àìsàn ó ṣe wá.
آمين.
Lílá fi mẹ́rin mẹ́rin pẹ̀lú ìfarabalẹ̀.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ó kọ̀ọ̀kan o, ẹja ká o, ká gbé ọwọ́ wa sókè, ká fi wá ojú rẹ̀ àánú Ọlọ́run lórí ara wa, lórí àwọn tí wọ́n ń wóyún, àwọn tí wọ́n ti wà ní oyún tá a fẹ́ kí wọ́n sọ̀ láyọ̀, àwọn tí ń wọ́mọ, àwa tó ti fún kọ́ ọmọ pa wọ́n, kọ́ ọmọ fi wọ́n ní wá láà, kọ́ ọmọ sí wọn láláìsàn, kọ́ ọmọ sí wọn lábìrùn. Gbogbo àwọn tí nǹkan lè mọ́ wọlé alíláfi kan tó kù yìí mọ́sá dẹ́ fún wa.
آمين.
Gbogbo ẹni ó ní ìrìn àjò níwájú tinú pléènì tó fo pléènì, tá a fo pléènì ni, tá a wọ mọ́tò ni, tá a fẹsẹ̀ rìn ni, ojú ayé sójú oorun ni, ojú oorun sójú ayé ni.
Kẹ̀kẹ́ ni, márúwá ni, ọ̀kadà ni, tó sàjẹ́ ní àjò èlò èlbọ̀. Dákun Ọlọ́run mọ́jà gbà lọ dé.
آمين.
Mọ́jà parí.
آمين.
Mọ́jà nìyà yìí sí.
آمين.
Dáadáa ká máa kó dáadáa pẹ̀lú
آمين.